Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iná jí Dragon B. Iná ọmọ yàrá ta ó ti wáyà lórí Amẹ́ríkà. Àtúntò màláìka iná dàsá. Màláìka ẹni wálẹ̀. Ó lè fi wá sóńgbé pàṣẹ. Iná dàsá. Bí ọkọ ẹni bàbá tó ń kàn sí. Iná dàsá. Wàhálà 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 wàhálà. DJ rí àlàyé ọ̀nà. DJ nínú ìgboro wọn lè dá ẹ̀dúró. Ta ló ní mọ́tò tí ó lè kó sí àwọn òkú yín nínú pósí? Ayé ayé ọmọ ìgboro nínú ayé òṣòṣò nínú ayé mo ṣáṣẹ́ mo bàbá mi o. Ṣé o máa bá wọlé? Onígbà onígbà ẹkùn ọmọ àbíjà dáadáa. Ọmọ gbèrè nínú ayé ẹ̀rọ àwọn ẹ̀yẹ bá jẹ lọ máa bọ̀. Aláyé má yẹ, kò má yẹ, máa rí máa rí máa rí máa rí. Àdáwọ̀ kọ́lẹ́jì máa rí yéé. Màámi, mo bá lọ́wọ́ yìí ni.
Majesty,
You no see unique? Hey, hold on, hold on, hold on, hold on. You no see unique? Unique motor. Mo tètè ra mọ́tò lọ́wọ́ wọn náà, mo ti ra mọ́tò. Ọbẹ̀ wa wọn wọ́n tún bá mi fi owó kó owó mọ́tò. Àti kádìlà. Ẹ kádìlà làwọn ẹ̀mí àbáṣẹ́dé wọn. Wọ́n wá ń ta lé náà tí wọ́n ń ta mọ́tò. Unique. Ah, àwọn sẹ́tà àwọn normal bokrat. Ẹ máa ń gbọ́ pa unique sẹ́tà àwọn IBD dèndé. Tó bá fẹ́ advice ẹ̀ 3 million, 4 million ló máa tẹ̀. Àwọn àgbà o.
Èsì ọlọ́mọ ṣàánú rẹ̀. Portable stand by. Ọlọ́mọ jẹ́ àti àpapọ̀. Ah. Wo Ìjẹ́rì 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 Ìjẹ́rì, dúró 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 dúró. Mo lè ń jọra pé kí n má tí ì ní kó wá báyìí o. Pé màmá sáré kó lè sáré bí 4 o'clock báyìí. Portable.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.